Dáadáa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi orí lórí mọ yé o. Nǹkan bẹ́ẹ̀ ó ń bẹ. Nílé ayé yìí o. Àní nǹkan bẹ́ẹ̀ ó ń bẹ, ó ń bẹ. Orí ẹ nílé ayé òwò. Nílé ayé òwò. Sọ́ọ̀rì rẹ nílé ayé òwò. Nílé ayé òwò. Ayé ayé múráyé Musa ta ló fẹ́ bùnmí so láṣọ jẹ́ kí n já pa.
Dẹ́tọ́n, Dẹ́tọ́n, ṣé ọ̀kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Mo ní kó má lọ oúnjẹ, insist kó fẹ́ lọ náà.
Babe, stop all this now. Kí ló dé now? Kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ arọ ló fẹ́ ni? Ṣáró ló fẹ́ ni? Ẹ́?
Kí ló ń ṣe ẹ́ náà? Wá kẹ́ máa yọ foro, máa yọ foro for what?
Ṣé bá ti sẹ́ẹ̀tù kìíní inú ilé pé mò ń lọ pàtí? Kí ló dé tó tún ní mi lára ń bì báyìí now?
Dẹ́tọ́n, èmi ní kó má lọ, ó dẹ̀ insist kó fẹ́ lọ náà.
Ẹ mo máa lọ, ọmọ ọdún mélòó ni mí tó ní kí n má slay náà wò mí. Ah, ó jẹ́ ní kí n má enjoy ara mi, kí n má lọ pàtí, kí n má lọ ibi tó ń wù mí. Ọ̀gbẹ́ni jẹ́ ń slay.
Dẹ́tọ́n, what kind of a stupid enjoyment ni gómìnà máa jáde kó máa yọ foroforo? Nígbà tí kò ń ṣàfiṣe fún ẹ, ẹni party ọ̀làlejò fún ìyàwó lémi ní ẹ̀ náà, ó lè má ṣe gbogbo èyí.
Babe, ọmọ kan tó ṣẹlẹ̀, mo ò bẹ dispute pé mo jẹ́ ìyàwó ilé ẹ̀. Sórí tó bá yín pé mo wá lọ party, mo lọ club, mo lọ anywhere, yín ò ní pé mo lọ ń ṣèrànù náà. Me, I'm for you for life. We live here and die here together ní inú marriage yìí. Àjọ máa wà títí pẹ́pẹ́pẹ́, èèyàn kankan ò lè gorí mi mọ́. Bó kọ jẹ́ ń slay fún mi time, jẹ́ ń slay. Wọ́n gbọ́ fún ara ẹ lọ enjoy ara ẹ. Kò má jẹ́ kí èèyàn kan lóyún fún ẹ o. Ṣó ti gbọ́?
Dẹ́tọ́n, Dẹ́tọ́n, ṣáfi ṣe ẹ ni.
Ah God. Oh, thank you.
Do not touch me, please. Dẹ́tọ́n ṣe ń lọ náà.
Babe. Ọkọ mi, olówó orí mi,
Má fọwọ́ ẹ̀kọ́ mi.
ò jẹ́ jọ́nà, mò ń bẹ̀ ni. Kò dáríjì mi, ó mọ̀ pé obìnrin ni mí, ẹ́ obìnrin ò jẹ́ lè má ṣèṣe obìnrin.
Iṣẹ́ obìnrin burúkú ni wọ́n ń ṣe yẹn. Ṣé wọ́n nìkan lóbìnrin ni? No, mo ń béèrè lọ́wọ́ ẹni náà, ṣé wọ́n nìkan lóbìnrin ni? Irú obìnrin wo ni tiẹ̀ gan? Obìnrin tọkọ ẹ̀ máa bá sọ̀rọ̀ tí ò ní gbọ́. Ọlọ́run tóbi gan ni o. Ká ní gbogbo nǹkan tó ń ṣe ni mo ti rí láti rẹ̀. Ó possible ká má débi tá a dé yìí o. Ó possible ká má débi rárá.
Ah, stop now, mo ń bẹ̀ ni now.
What kind of a woman are you?
Tí ẹ̀rù bí ta ti ń bá bọ̀.
Má fọwọ́ kàn mí sẹ́ẹ̀ sọ nǹkan tó bá fẹ́ sọ. Obìnrin lè má ṣiṣẹ́ obìnrin, ìwọ nìkan lóbìnrin ni.
Ìjọ ń tó Ọlọ́run yẹn, má bínú sí mi.
Kí n má bínú.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣorí mo promise ẹ láti ìsinyìí lọ báyìí. Tó bá ti bá mi sọ, tí ìbá ti gbọ́ báyìí, nǹkan tó bá ti rùn ẹ́ lọ́kàn ni kò ṣe fún mi.
Tó bá ń wù èmi kí mi ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ni.
No, nǹkan tó bá ń wù ẹ ni kò ṣe fúnra ẹ. Ó bá má gbọ́, orí ara ẹ ló gbọ́ fún. Ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni abíire kì í rìn ìrù táwọn Yorùbá máa ń sọ yẹn. Ṣé o pé Yorùbá gbọ́ ọkàn déédéé sọ̀rọ̀ ni? O pé Yorùbá sọ̀rọ̀ wọn ò ní fi làákàì sí nǹkan tó fẹ́ sọ ṣá. Ìjàkùmọ̀ tó bá lọ rìn lọ́sàn nǹkan máa ṣe. Ó túmọ̀ sí pé táwọn náà bá rìn lóru nǹkan burúkú máa ṣe wá. Ṣọ́ọ̀bù ṣe ni fún ẹni táyé ń ṣe ẹni.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìwọ ló mọ̀ o, ìwọ ló ní problem yẹn o.
Jọ̀ọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run. And then one more thing. Ó mọ̀ pé lálẹ́ àná yẹn, fóònù mi fọ́, screen ẹ̀ díẹ̀ ti bàjẹ́. Ó jẹ́ bá mi get me, babe.
Ah, àdúrà tí mo get fún ẹ ò lónìí. Ọwọ́ òkè ni orí bó ṣe pọ̀ tó. Ó ra dúró fóònù tó wà mẹ́. Ó ṣe mú kọ́ máa mo ti rà fún ẹ ò lónìí.
Jọ̀ọ́, jọ̀ọ́ náà.
Ọ̀dẹ̀ ni ẹ.
Ah,
Kémi ra fóònù fún ẹ. Fóònù tó fọ́n bí tó ti ń rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kiri. Mi lè ṣe yẹ.
ó jẹ́ jọ̀ọ́ náà.
Fóònù yẹn mo kó bàjẹ́ jù báyìí lọ, mi ní dá sí o.
Ah,
Sórí tí máa ráyè jáde anytime tí máa jáde, máa ra tọ́nà sọ́bẹ̀ kan fún ẹ, àwọn oníná lórí yẹn wàá máa lò bẹ́bẹ̀ tó bá dẹ̀ ti lò wàhálà tí ẹ nìyẹn náà.
phone slay queen. Eh? Ok, ó yá, jọ̀ọ́ nítorí Ọlọ́run yá má.
Má bẹ̀ mí mọ́ sẹ́ ẹ̀, àní mo ti gbọ́ ọ̀bẹ lẹ́dàá ẹ̀.
Ok. Mo ti.
Èmi ṣáà ń bẹ sọ, tó bá wù ẹ́ kó má gbọ́. Òru mọ́júmọ́ iná náà pa Benson, ìyàwó ẹ̀ àti dráìvà ẹ̀. Lóru ló ṣẹlẹ̀ o. Òru mọ́júmọ́ tí wọn náà jáde ni o.
Eh.
Wọn tó bá ti lọ para ẹ̀, ìwọ ló mọ̀ o. Wàhálà tiẹ̀ ni o.
Èmi ò tiẹ̀ ní kúkú kan.
Wọ́n wá sọ ń sìn ẹ tó bá bá wa rẹ́ni tó pa Benson, wọ́n máa fún ní 20 million. Ṣé 20 million máa jẹ́ àwọn tó pa? Ṣé 20 million lè jí, ó lè dá ẹ̀mí padà?
20 kilo pé yẹn náà, 20 million. Ah babe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, mo lè wá. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo màmá àwọn tó pa Mr. Benson.
Mo ti dáràn, mo ti padà tọwọ́ èrè báyìí, mo ti dáràn o. Ayé mi ò, irú obìnrin wo mo fẹ́, mo máa dáràn láyé mi.
Ah, kí ni mo ti sọ tó pọ̀ jù?
Ìwọ.
Ṣé wọn kò ṣẹ̀ mí gan? Ẹ kí ló tó fi mí lè sí pàtì lọ́njọ́ yẹn?
Ó dàbí pé torí fóònù mi tó kú yẹn, ó dé, ah, ó dùn mí. Ká ní fóònù mi ò kú ni, màá yá ẹ̀ báyìí ni. Màá wá gbé sí black and white, màá save ẹ̀. Tó bá mọ bó ṣe ń ṣe, màá lè lò fún throwback lọ́jọ́ mi, màá gbé sí TBT. Tó bá mọ bó ṣe ń ṣe ní ọjọ́ yẹn.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Tí bá sọ pé jẹ́ a máa lọlé báyìí, I'm still enjoying this guy. Jẹ́ a máa lọlé, I still want to have some more fun. Mo kúkọ́ ń ṣe rádaràda. Kò sí question tí mo béèrè báyìí wà ránsà fún mi. Mo yà ọ̀rá fiẹ́lẹ̀ pé ó dàbí pé fàájì yẹn wà lára ẹ̀. Ó lè mọ̀ pé ilé tí ò jìnnà síbẹ̀. Ilé tèmi jìnnà, òun ni mi ṣe wọ pé kèmi ọ̀rá máa lọ ń tèmi. Má bínú.
Sis, tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí bèbí yìí lọ́jọ́ tẹ̀ ń sọ yẹn.
Ẹ̀ẹ́n.
Ah ah, ó padà fẹsẹ̀ mú délé láti pàtí yẹn ni.
Kí ló dé?
Mi ò ríru Ọlọ́run rí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n mọ tí yóò ní, wọ́n wá rí mọ́tò.
Nígbà tí mo máa tají ní òru jọ yẹn, tẹ̀ fi mí sílẹ̀ ní pàtì lọ. Kò sí mọ́tò kankan mọ́.
Shit! Kí ló ṣẹlẹ̀? Ìgbà tí mo délé mo charge fún mi. Wá dẹ̀ pè mí, má dẹ̀ mú kí mọ́tò mi, má dẹ̀ máa bọ̀. Ká ló ti mọ̀ ní wá ti pè mí náà.
Kí ni mo sọ? Mo ní kí ló dé tẹ́ pè ọ̀rẹ́ yín kan wá gbé yín? Wọ́n máa wà náà.
Onídùúró ti ya wèrè. Èwo ni yọ̀? So lóòótọ́ o expect pé kí n wá gbé lóòótọ́. Ṣó rò pé mo mean nǹkan tí mò ń sọ ni? Mi mean ni ẹ̀ á motivate ara wa ní jẹ́ ń já ẹ sí. Tó bá gbọ́ ká ló ti mọ̀ ni wà á ti pè mí instead tó fi lọ jalè. Irọ́ ni o, wọ́n motivate ẹ ni o. Tó bá gbọ́ ká ní o ti mọ̀ ẹyin bá má ti ṣẹ́yún yẹn màá bẹ́ẹ̀ tọ́mọ yẹn. Irọ́ ni o, wọ́n motivate ẹ ni o. Àbí tó bá sọ pé Ọlọ́run gbọ́ màá ṣe ìyá máa ṣe bàbá fún ẹ. Irọ́ ni o. Next time wá ní motivational speaker avoid me. Mi ni láyé màá wá padà wá gbé ẹ. Toró mọ tí yóò àbí.
Wọ́n ní ọlọ́mọjà àjọjẹ ọ̀tá ọ̀rẹ́ ló kọ̀ tí ò dáná yìí sápá ti fẹ́ bayé mi jẹ́. Iṣẹ́ ọlọ́dẹ tá à ń ṣe ló là ń gbà lórí ẹ̀. Ẹ máa wo dí àká fi ṣe fàájì ara wa ni. Bẹ́ẹ̀ á gbọ́ ìròyìn tó ń lọ, á gbọ́ ohun tó ń lọ lù.
Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Jamiu Ẹgbẹ́wọlé Babátúndé.
Tibẹ̀.
Ìròyìn kan mà ní ó tẹ̀ wá lọ́wọ́. A gbọ́ wípé amòòkùnṣèkà kan ó ṣekú pa Mr. Benson, ìyàwó rẹ̀ àti dírẹ́fà rẹ̀ ní òru ìjẹta. Àwọn ọlọ́pàá dẹ̀ ti ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Àwọn ọlọ́pàá tún fi yé wa wípé tí a bá rí ẹni tí ó mọ amòòkùnṣèkà náà tí ó dẹ̀ fà á lé ìjọba lọ́wọ́, wọ́n fún ní 20 mílíọ̀nù, èyí tí ń ṣe 20 million. A ní rí jù báyìí lọ.
Alẹ́ ìjẹta.
Orúkọ mi ò ní yí padà. Jamiu Ẹgbẹ́wọlé Babátúndé.
Fíìmù lọ́jọ́ ni ẹ náà.
Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Gbogbo wa la ń gbà dákun bólẹ̀, gbogbo wa la ń gbà sọnù délẹ̀ o. Tálẹ̀ sọ fún mi o, èyí tí inú rùn o. Bẹ̀rẹ̀ mọ ènìyàn bóre jò, ò bá dákun fẹjọ́ lẹ̀ kó kárígò. Ènìyàn la pè é.
Mo sọ náà, àwọn olówó àdúgbò wa yìí, nǹkan kan wà lára Mr. Owólabí ọ̀hún, òun ni yóò jẹ. Kò má dá kéèyàn máa fojú dé èèyàn o, ajé èèyàn rẹ̀ ò wọ́pọ̀. ₦20 million, ìyẹn mílíọ̀nù lọ́nà 20. Mo padà sóríire. Láńlọ́ọ̀dù, ẹni mi ò tí ì lówó ilé sọ.
Ó wù ó lé ní èmi ní máa ra eléyìí padà. Àgọ́ ọlọ́pàá yá ọ̀nà ẹni tó bá mọ̀ pé nípa ikú honourable yẹn, ó dẹ̀ mọ̀ pé Mr. Owólabí ni. Kí mo tẹ̀ fẹ́ lọ ṣe ń lé. Ọjọ́ abáríbi ọjọ́ náà ló ń wọlé. Àgọ́ ọlọ́pàá yá.
Dé tó wùn, dé tó wùn, jẹ́ kí n lẹ̀ lóye kan. Ṣé o mọ̀ pé tí ọkùnrin tíyàwó ẹ̀ bá bímọ lénìí, tó bá ní à ìyàwó yìí bímọ o, wọn máa kíkú ewu ọmọ, kò mọ̀rọ̀ ọmọ tán fún o, bọ́mọ kọ́ ní o, bọ́mọ àlè ní o, kò yé o. Ṣùgbọ́n obìnrin tó bá ń kíkú ewu ọmọ, inú àá máa dùn nítorí mọ̀ pé òun lòún fi inú báyìí tóun fi bí ọmọ. Èmi ni mo bí ẹ o, kì í ṣe pé wọ́n pààrọ̀ ẹ lọ hospital mọ́ mi lọ́wọ́ o.
Ta ló ń bá yín ágí wọn?
Ò bá mi ágíhùn tó tọ́, ò bá mi ágíhùn tó tọ́. Ọkọ ẹ ló wá sọ́dọ̀ mi, ó fi ẹjọ́ ẹ̀ sùn.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọkọ ẹ ló sọ wípé wọ́n ló sọ pé omi ni tó pa Chief Benson.
Ìyẹn Fọlá.
Bẹ́ẹ̀ ni, ó lọ sọ bẹ́ẹ̀ fóun.
Ẹ kò parọ́ náà. Yes, kò parọ́. Wọ́n sì kò pa irọ́. Ìṣojú mi báyìí ló ṣe pa Mr. Benson àti ìyàwó àti.
Ní sùúrù, ní sùúrù.
Ẹ̀mí tó wà involved. Oh, 20 million.
Ṣé gbogbo nǹkan tó jú báyìí lẹ́nu máa ń sọ ni? Níbo ni wọ́n ti rírò yẹn?
Ẹ mọ̀ nǹkan tó ṣe pé mo ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Gbogbo tí mo jẹ́ gbọ́ pé 20 million ló wà lórí ẹ̀. Fẹ́ni tó tí mo jẹ́ mẹ́ni tó pa wọ́n. Tí bá kọ̀rọ̀ ojú kankan ní ẹ gba 5 million, ẹ kọ́kọ́ máa fi ṣe fàájì, ṣé inú tiyín náà ní dùn ni?
Ọ̀nà mo ti gbọ́, ìyá kúnlẹ̀.
Kí lẹ
Kúnlẹ̀, kúnlẹ̀, ìwọ kúnlẹ̀, kúnlẹ̀ síwájú mi bí.
Ṣé kò sí?
Kúnlẹ̀, kúnlẹ̀, ìwọ kan kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀.
Kí ni ìkúnlẹ̀?
Kúnlẹ̀, kúnlẹ̀. Ayérayé Ọlọ́run yanu. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ lórí ọmọ bàbá, mo bẹ̀ ẹ́, dáríjì mi.
Wo ìwọ mi wàá pẹ́ bíbí ọ̀bọ̀. Ṣé bó fẹ́ jẹ́wọ́ ni wàá pẹ́.
Ṣé kí n parọ́ mọ́ra mi ni? Kí lẹ fẹ́ kí n tún sọ? Èmi mo lọ deliver iṣẹ́ lálẹ́ náà. ID card mi náà lọ́wọ́ lọ́wọ́ yẹn kún mi.
Wo ok.
Ló máa pẹ́ bí ló máa ń lò fàgbàlagbà.
Ẹ jèrè ọ̀gá ọlọ́pàá, ẹ bá kó. Owó kí ni o? Ṣé bẹ́ẹ̀ náà lẹ fi sínú pépà àti inú rédíò pé ẹ wá èèyàn tó pa bàbá olówó, ìyàwó àti dráìbà? Ẹ bá ń kó èmi tẹ́ ń wò yìí, ọlọ́dẹ ni mí. Èmi mọ ẹni tó pa bàbá olówó yẹn àti dráìbà àti ìyàwó.
Ṣẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù ó dá yín lójú.
Iṣẹ́ ọlọ́dẹ tí mo ń ṣe ìmójogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Mi ò gbọ́dọ̀ rí nǹkan báyìí kí n sọ pé mi ò rí mọ́.
Àyùn yìí la fẹ́ Nàìjíríà. Ìwọ lọ́sọ̀ tí bí o.
Mo padà sóríire. Ká ló gbowó.
Ẹ wà ẹ ẹ ẹ ẹ bá mi sọ pé mo kókó kí lè tẹ̀lé sọ̀rọ̀ sókè. A ní fún mi láì card.
ID card kí ni? Mo fẹ́ gbọ́n kankan lẹ́nu yín bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ fún mi tó mọ ìkiri náà, ẹ fún mi láì card.
A fi ìbọn fọ ẹsẹ̀ pẹ̀lú dákẹ́.
Bí pé mo jí búrẹ́dì. Ẹ ti máa fi ìbọn fọ́ mi lẹ́sẹ̀. Ẹ dáhùn jàre, ẹ fún mi láì card ní ẹ̀yọ̀ǹda bí mo bá tèmi lọ. Family house yìí bí ẹ yóò máa.
Mr. Gbogbo nǹkan tí ẹ kà sílẹ̀ yẹn, it's not enough evidence tá a fi lè sọ pé ẹni tí ẹ rí ló ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Yes, it's not certain enough. Police people are not fools. We must know why we are arresting whoever we are arresting. Okay? That's it. Thank you.
Ọ̀gá DPO.
Yes.
Mo mọ̀ pé ẹ fẹ́ sọ nǹkan tẹ́ ẹ wá sọ yìí. Ṣé rí iṣẹ́ ọlọ́dẹ yìí? Mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Àwọn ò kí ń rí nǹkan ká sọ páàrí. Mo mọ̀ pé máa yí gangan ló pa bàbá olówó tẹ̀ ń wá yìí. Nígbà tó wá, mo wá tún délé. Mo wá bí ifá lè torí mi tẹ̀ ń wò yìí. Ìbílẹ̀ pọ́nbélé ni mí. Tí nǹkan bá rú wa lójú, àtún bí ilẹ̀ léèrè. Ifá ń parọ́. Rúmọlẹ̀ ò kì í ṣèké. Mo bá bí ifá, mo bí ifá léèrè báyìí, ó tún sọ fún mi pé Mr. Owólabí gangan ni. Ó dá mi lójú ni, ọ̀gá ọlọ́pàá.
Ọ̀gá, ẹ ṣé gan. Law is an ass. Law ò mọ oògùn. Law ò mọ ifá. Okay? So, you will excuse us. Please, make an arrangement for the arrest of that man. Tó bá jẹ́ òní, Get to know. Okay?
Yes, sir.
Ó dá mi lójú ni. Ẹ pè mí pé kí n wá gbowó mi. Ó dáa, ẹ ṣeun. Wọlé wọlé náà.
Ifá kọ ọ̀pẹ̀lẹ̀ ọ̀dẹ̀.
Ẹ má jà yá, kò sí wàhálà.
Ẹ̀dẹ̀ ní kò sí problem.
Kò sí wàhálà, kẹ́kọ̀ọ́ dọ́dọ̀ wa. Kẹ́lẹ̀ ṣàlàyé nǹkan kan kẹ́ máa bọ̀ nílé mi.
Ẹ̀yin lè bá ṣàlàyé fún mi tó ṣẹlẹ̀ gangan.
Tí kò bá ẹ wá, kò sí wàhálà. Irọ́ sẹ́ẹ̀, kò sí wàhálà.
Ẹ̀dẹ̀ ní ò sí problem. Ok.
Ẹ fọkànbalẹ̀.
Ẹ jẹ́ kí n mú nǹkan kan.
Irọ́, ẹ máa dé padà ń sìn sílé yín.
Ha.
Kò sí wàhálà ọkàn.
Sá máa wọ mọ́tò mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wọlé sà. Ẹ wọlé sínú, ẹ wọlé sínú sà.
Ẹ ní sùúrù o. Mo fẹ́.
Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé dáadáa.
Ta lórí inú ọmọ ènìyàn o? Tamọ̀nù, tamọ̀nù, tamọ̀nù.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣe rí ẹni tó bá rí irú yín, tó rí bẹ́ẹ̀ ṣe rí dájúdájú, tó wá tún mú yín, tó bẹ̀rẹ̀ sí ní nà yín, á jẹ́ pé orí onítọ̀hún ti dàrú. Nítorí bí mo ṣe ń wò yín, èèyàn dáadáa.
Èmi. Ṣé bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ ni wá ni?
Ọ̀rẹ́ ni wá.
Pààyàn. Mi ò pààyàn rí láyé mi o.
Ṣé eré tí ẹ rí wa yìí, ṣé ọ̀tá ni wá ni?
Ṣé bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ mi lẹ jẹ́?
Ọ̀rẹ́ ni wá.
Ẹ ti ń jẹ́ kó rú mu mi láti inú báyìí.
Ẹ má jẹ́ kó orú mu yín. Ẹ̀yin kọ́ lẹ pa.
Mi ò lè pa adìyẹ sà. Adìyẹ mo sọ fún yín, ẹ lọ béèrè ilé wa, mi lè pa adìyẹ. Kí n tó lè jẹ adìyẹ, wọn ò bá mi pa ni.
Ẹ lè pẹ́ díẹ̀.
Ah, wàláì.
Ẹ sọ ẹni tẹ́yìn rán tó lọ pa.
Ah, ọlọ́pàá, mi ò rán èèyàn kan lọ pa àyàn kankan, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, ẹ ní rògùn àdúrún mọ́. Wọn ò ní kó bá yẹn, ní kó bá yẹn jọ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣé ti rí báyìí? Ṣẹ́yìn náà ti rí báyìí lẹ máa ń fà tó jẹ́ pé ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ èèyàn ó máa padà yíjú padà, ó máa dọ̀tá èèyàn. Ṣùgbọ́n ti rí báyìí lẹ máa ń fà.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ má bínú, ilá èkó fẹ́lẹ́ mu.
Mi ìbínú bí mo ṣe ń rí i pé ẹ sọ mò ń yànnà náà rọ̀, mo mú yín bí ọ̀rẹ́ n tí ò yẹ kẹ́ ẹ mọ̀ láṣìírí, mo sọ fún yín.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi kọ́, èmi kọ́, èmi kọ́.
Kí ni mo tún fẹ́ ṣe jù yẹn lọ? Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ẹ jọ, ibo lẹ ń lọ láago kan òru níbi tí wọ́n pààyàn sí, tí wọ́n rí yín tẹ́ ẹ kọjá, ibo lẹ̀yin lọ?
Mo lọ ṣọ́ọ̀ṣì, mo lọ rí pásítọ̀ mi ni o. Wọ́n ní mo ní àdúrà. Àdúrà lèmi pẹ̀lú pásítọ̀ mi lọ ṣe lálẹ́ o.
Ó ẹ ládùúrà pẹ̀lú pásítọ̀ yín lẹ lọ ṣe lẹ fi kó ń bẹ̀ láago kan òru.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní mo ní night prayer, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Good. Ẹ ṣe bí ẹ ní mọ́tò tó pọ̀ tẹ̀ ń gbé kiri, ẹ kí ló dé tí kò wù yín kẹ́ gbé mọ́tò lọ́jọ́ yẹn tẹ́ fi fẹsẹ̀ rìn kọjá níbi tí wọ́n pààyàn sí gángan?
Ọ̀gá ọlọ́pàá, bẹ́ẹ̀ làábì ni. Pásítọ̀ mi ló sọ fún mi, ó ní Ọlọ́run ní kí n fẹsẹ̀ rìn fóun, kí n má wọ mọ́tò rárá, kí n fi ẹsẹ̀ rìn.
Ọlọ́run yín sọ fún yín pé kẹ́ ẹ fẹsẹ̀ rìn fóun.
Ẹ pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ní kí n fẹsẹ̀ rìn, kí n rẹra mi sílẹ̀, kí n fi ẹsẹ̀ rìn, kí n má lu mọ́tò rárá.
Mi ní jèrè yín.
Kí ló dé? Ẹ jèrè mi, máa fún yín ní nǹkan o.
Ah, mi ní jèrè yín lẹ́ǹkan sí. Sórí yín burú ni, kí ló tẹ̀ ń parọ́ orí burúkú? Kí ló tẹ̀ bẹ́ẹ̀ ṣe ń parọ́ ẹ̀dẹ̀ ń pọ̀ fún ọkùnrin tí ẹ jẹ́ kí inú bí mi? Ẹ ṣe àwọn èrè ń rọ o.
Ah,
Ọlọ́run ní kẹ́yìn fẹsẹ̀ rìn fóun.
ọ̀gá ọlọ́pàá, mi ì parọ́.
Ọlọ́run yẹn ti kó bá yín o. Ọlọ́run ní kẹ́yìn fi ẹsẹ̀ rìn fóun, ẹ wá ń fẹsẹ̀ rìn kọjá, ẹ yí ìyàn lọ́rùn tán, ẹ pa sílẹ̀, ẹ wá kọjá lọ. Torí ẹ mọ̀ pé tí ẹ bá gbé mọ́tò, wọ́n á rí plate number yín, àbí Ọlọ́run ló ní kẹ́ fẹsẹ̀ rìn fóun?
Ọlọ́run ló ní kí n fẹsẹ̀ rìn fóun.
Ẹ rò pé mo bá yín ṣeré nàbí? Ẹ mo jọ eléré lójú yín.
Rárá.
Ṣé mo bá yín ṣeré ni?
Yes sir.
Are you mad?
Ah, no, no.
Ẹ tó kọ síbẹ̀.
Yes sir. Ẹ jọ̀ọ́, ẹ sir.
Ok, ẹ rò pé mo bá yín ṣeré. Ń sọ̀rọ̀ kí amúra wa lóore, ẹ ń ṣe bí olórí burúkú, ẹ ń parọ́ wèrè.
Ẹ ní sùúrù sir.
Báwo lẹ ṣe pa ẹni tẹ́ pa?
Mo ní mi ò pààyàn, mi ò pààyàn sá.
Ah, màmá ti nà yín jù o.
Ah,
Ah, ẹ wo,
Mo kàkà o.
Ẹ sọ pé kí ló gbé yín wá síbí báyìí?
Ẹ sọ.
Park, mo fẹ́ bọ́lẹ̀.
Bọ́lẹ̀ bọ́lẹ̀ náà bò wáyé.
Ṣé orí ibi tá a kọjá tó ń sìn yẹn? Mo máa kó wà ń bẹ̀ kẹ́ pé oúnjẹ mi lówó. Ṣé ìgẹ̀ ó jẹ́ bí mo smart? Mo jẹ́ fẹ́ fi wọn pé kò smart rárá, wèrè kúnlẹ̀ gan. Let me just go and show her some madness. Kí lè kó lè mọ̀ pé wèrè kúnlẹ̀, kí lè gbówó mi kúrò lọ́wọ́ ẹ̀. Ṣé ó ti yẹ bẹ́ẹ̀?
Ok, ó jẹ́ ẹ lówó.
Bẹ́ẹ̀ ni.
Ok, jẹ́ ká lọ bí tá à ń lọ ná. Tá bá dẹ̀ ń bọ̀, máa gbé e yà síbẹ̀. So wàá lè gbowó ẹ̀ lọ́wọ́.
Oh, Fọlá, park. Mo fẹ́ bọ́lẹ̀ lọ bá woman ìṣe. Park, park. Park.
Àní tá a bá máa turn, tí máa ti turn, àádẹ́jọ́.
Ṣó fẹ́ kí n bọ́lẹ̀ lórí motion ni? Mo ní kó park. Park jọ.
Mo fẹ́ bọ́lẹ̀ lórí motion.
Kí ni gbogbo eléyìí báyìí sí? Bá mi ṣe wọn.
Ọmọ ilé ẹlẹ́ta ṣùgbọ́n kò take care there.
Lọ máa ṣàánú mi pẹ̀lú ọmọ yìí. Ṣé mi ṣe obìnrin fẹ́ báyìí? Ok.
Ọlọ́run ní parọ́ mọ́ o, Ọlọ́run ní parọ́ mọ́ o, ìlà èkó bẹ́ẹ̀ lẹ́mu o.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ó dá mi lójú ni, ojú mi yìí mo rí wọn kòrókòrò báyìí.
Are you sure?
Àá ní gidi, kó tún máa jẹ́ ojú mi nìkan ni. Mo wá délé, mo bí Ifá léèrè, ẹbí mo sọ fún yín.
Ifá wèrè wo lọ bí léèrè?
Àwọn ni mo rí.
Ọ gbádùn. Orí wọn.
Ẹ rò bẹ́ẹ̀ lè ṣe nǹkan òkùnkùn kẹwàá sá. Mr. Owolabi, mo rí yín.
Ọ̀gá ọlọ́pàá, ẹ gbà mí. Ṣé mi mọ̀ tí mò ń sọ ni?
Ẹ jọ̀ọ́. Gentlemen, gentlemen, it's okay. Ṣe rí, ó jẹ́ yìí ni o, ó jẹ́ yìí kan, ibi báyìí náà láti máa find out.
Ẹ ṣe sà, ẹ ṣeun.
Mr.
Bàbá.
Ẹ̀yin ní ẹnì kẹsàn-án tó máa wá síbí báyìí tó máa sọ pé òun mọ ẹni tó ṣiṣẹ́ yẹn.
Ṣé ìsinmi náà dárúkọ ọ̀gá?
Ẹ ní sùúrù, ẹ má cross examine mi o. Ṣé torí owó tí wọ́n gbé lé ọ̀rọ̀ yìí lórí ní gbogbo yín ṣe ń wálẹ̀ sọ pé ẹmẹ nínú ẹmẹ nínú ẹmẹ nínú?
Ọ̀gá ọlọ́pàá, ẹ kò ń ṣe torí owó. Àmọ́ èmi ò fẹ́ kéèyàn máa ṣiṣẹ́ òkùnkùn, ó máa wá fi ìmọ́lẹ̀ bójú.
Dákàrú ẹ jẹ́.
Mo rí wọn dáadáa ni.
Ta ló rí?
Tá a bá find out pé ṣe lẹ parọ́ mọ́ wọn, ẹ̀yin náà wà in trouble.
Àìrọ́, Ifá ò dojú tì mí rí. Ifá ò dojú tì mí rí.
Ah, officer, ṣé ẹ ti gbàgbé àwọn tá a fi sí post ni? Ẹ rí gbogbo nǹkan tó ń ṣe ń tà ń bẹ̀ yẹn.
Well done, officer.
Okay. Ah, well done o.
Yes.
How may we help you?
Ẹ mo gbọ́ news kan ni.
Okay.
Wọ́n ní ẹ̀wọ̀n tó pa Mr. Benson pẹ̀lú ìyàwó àtọ̀rìn dírẹ́fà ẹ̀.
Ẹ wọ àwọn àṣé ẹ̀yin ní ẹ mọ ẹni tó pa ni.
Èmi mẹ́ni tó pa dáadáa.
Ẹ lè wà very sure pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí.
Ojú yìí ni nà. Ẹ kàn jẹ́ ń rí DPO sójú ni kí n ṣàlàyé fún wọn bó ṣe lọ dáadáa.
Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀ gba ẹ fi details yín sílẹ̀.
Ok, àwọn details, ok. Ṣé ìgbà yẹn nìkan ni màá kọ sí? Ok.
Ẹ máa bọ̀. Ẹ jẹ́ à lọ sọ́fíìsì.
Ẹ ṣé.
Okay.
Torí owó iṣẹ́.
Arákùnrin.
Ọ̀gá, mo ní kẹ́ máa pariwo ń bí, it's okay.
Ẹ má bínú, ẹ má bínú sà.
How are you? Yes. Yes, what can I do for you? Kọ́lá, kí ló ń ṣe ọmọ tó sá jáde?
Ojú re ni ọmú wò mí o, ọ̀gá ọlọ́pàá. Ojú re ni ọmú wò mí o.
Ah, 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 ah. Àbí
Àbẹ́mi ni, àbẹ́mi ni, èmi ni kíni? Èè mọ kankan o, èè mọ̀ ń rí o. Dákà inú ẹ̀jẹ̀ mi mú ọ.
Mo sọ.
Èè là fóònù mọ́ lérí o.
Owó mi dà.
Ọ̀gá, mi è mọ kankan nípa rẹ o.
ẹ ní sùúrù náà.
Yes sir.
Ṣé ẹ ṣáà rí ọmọ tó sá jáde?
Ó sájáde fẹ́lẹ̀ dà rẹ ni. Mi ò pa yán. Ilé ìkó bẹ́lẹ̀ mu. Ẹ̀ ẹ̀ bá wo.
Ẹ jẹ́ lẹ́kọ̀ọ́ fún. Ayé mi o, yẹ.
Màdámù, kí ló lè mú wọn tó máa sáré kiri báyìí? Mo dẹ̀ mọ̀ nǹkan méjì péré ló lè mú wọn kó sáré báyìí. Nínú kan ti pè wọ́n fún patí, àfi patí ṣá. Àtúnfi bóyá ìgbẹ́ ò dẹ̀ mọ́ lówó. Ìjẹkújẹ kò pọ̀ jù, ṣàwámà lẹ́nu, písà lọ́la.
Ẹ̀yin wo nìyẹn o? Mo ti dé Amẹ́ríkà, ojú ti rí tó. Mo ti dé London, ojú ti rí tó. Ẹ jọ̀ọ́ láti bò ó.
Ẹ káàsán. Ọ̀gá yín ni abẹ̀rẹ̀ sọ, wọ́n ní ká wá deliver.
Ọgọ́ ò wá sí nílé. Ẹ jọ̀ọ́ mi ìrójú yìí rí o.
Láti tẹ̀yìn náà ni.
Ẹ ṣé ò wá sí?
Wọ́n tá fẹ́ deliver fún ọ, kò ń ṣèkan tó ṣe pàtàkì ẹ̀ ti bẹ̀rẹ̀. Nǹkan tí a lè gbọ́ fún káwá dẹ̀ máa bá títí wa lọ.
Ẹ bóyá kẹ wá pé wọn tó rọ̀gọ́ ò sí nílé báyìí.
Mo ṣe kan bàbàrà, a lè gbé síbì kan bí náà.
Ọmọ casting area lè rí àìsà. Àdúgbò yìí dé wà ó kúrò àná.
Ó dà. Ọ̀gá ọ̀ṣẹ̀ jáde láàárọ̀ yìí náà ní ọ̀dẹ̀ dágbére ọ̀sán tó lọ.
Èmi náà notice.
Èmi ò mọ ibi tí wọ́n lọ ń bẹ̀.
Ibi ó open gan.
Brother mi, ṣé o gbọ́?
Mo wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni.
Tá a bá rí èèyàn kan tó ń purọ́ tó yẹ kó sòótọ́ ọ̀rọ̀, téèyàn bá fẹ́ nu ẹnìyẹn tó jẹ́ pé èèyàn fẹ́ fọ́ ẹnìyẹn lẹ́nu, téèyàn máa nù tí ẹ̀jẹ̀ máa bò, jọ tó lọ lọ́hùn, ibo láti lè lu ẹnìyẹn?
Ṣé nínú compound yìí?
Yeah.
Ẹ jọ talẹ́ni tẹ́fẹ́ náà o.
O ti mọ̀ ọ́ sí àmì, o ti máa ń ta fẹ́ nà.
Bàbá ọkọ mi, ojú ti yín jẹ́ tú.
Ìwọ la fẹ́ nà. Ṣó ti yẹ? Ojú tó gentle lẹ́bi tó mọ̀ pọ̀ máa ti nù ẹ́. Ó ti pariwo, kí ló ṣe ẹ́?
Bóun mi ṣe rí nìyẹn.
Ṣábẹ́ pariwo ni.
Ibo níbẹ̀? Dábì lóhùn wọn lásìkò.
Ẹ jọ ojú ti yín ṣe dáadáa ẹ wò mí.
Mo ò ní time láti waste, ibo níbẹ̀?
Ọlọ́run, ṣe bó ṣiṣẹ́ gbà báyìí. Ẹ bẹ́ẹ̀ máa bọ̀ níbí báyìí.
Ibẹ̀ yẹn àbí?
Ọlọ́run,
Move.
ẹ bá tiẹ̀ ṣíjú àánú wò mí. Ẹ ṣíjú àánú wò mí.
Ibi báyìí àbí? Ibi báyìí náà make sense. Ẹ ibi báyìí náà dáa.
Bá mi bẹ̀ wọ́n.
Mo like ibi báyìí. Santiro níbí. Field tó tóbi ni.
Àzìn ó tóbi gidi gan, ó máa dùn play náà ni.
Wọ́n náà rí sátọjọ́ ńlá.
Àní ìyàwó ọ̀gá ẹ̀ kọ́. Ìyàwó ọ̀gá ẹ̀ dà?
Kí ló ń ṣe ẹ́ tó ń pariwo? Kí ló ṣe ẹ́?
Ó pariwo. Mo sọ fún yín.
Ẹ́ à kí ló ṣe ẹ́?
Mo sọ fún ẹ pé kí ni?
Bó ṣe wọlé. Bó ṣe wọlé. Ó lè gbé báàgì. Ó lè jáde lẹ́sẹ̀kẹsẹ̀ àlọ́ mi ò parọ́.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Àbólórí burúkú ni ẹni. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló gbé báàgì wọn padà.
Ó parọ́.
Ìyàwó ọ̀gá ẹ̀ tó jẹ́ pé bó ṣe ń bọ̀ òun ló ṣe pé àwa ló ṣe ní ká máa lé.
Ṣáájú ayé.
Ṣó o ṣe èrè ṣá? Báwo ló ṣe possible tí ẹ̀wọ̀n ẹgbẹ́ máa fi wálé tó máa fi kó ọgbẹ́rù tó máa fi lọ? So plan work ni láàárín ìwọ àti wọn àbí? Àbólórí burúkú ni ẹni.
Kí ló ń ṣe ẹ́?
Wọ́n bí ṣé wọ́n mọ̀ nípa ẹ̀?
Kò sọ̀rọ̀, kí ló ṣe ẹ́? Ló ṣe ẹ́?
Ṣé wọ́n mọ̀ nípa ẹ̀?
Níbo ni àwọn ọ̀gá wà?
Mo mọ ibi tó wà, mo mọ ibi tó wà.
Ṣé o tó mọ̀ bẹ́ẹ̀ ṣe lè nà? Ayé fẹ́ bá.
Ẹjọ́ lọ ẹni ṣubú dànù, ẹni ṣubú dànù, ẹ̀ dànù. Ọmọ yẹ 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 mo sálọ, mo sálọ, Ọlọ́run mi ò sálọ, Ọlọ́run mi ò sálọ. Bọ̀dá wọ́n yìí lè, àwọn yìí lè.
Ibo ló wà?
Ayé mi.
So, pẹ̀lú bí ilé ṣe tóbi tó, ibi báyìí ni last place ta lè wá sí àgbẹ̀.
Ọlọ́run mi ò lè parọ́ fún yín. Lẹ́yìn sitting room, yàrá kìíní àti yàrá kejì, yàrá kẹta tó gbẹ̀yìn náà rèé Ọlọ́run. Ìyà jẹ mí.
Kò sí wàhálà. Bóyá dìde. Dìde. Ọmọ ọpẹ inú iṣẹ́ náà kò pọ̀ tara ẹ̀. Wà sún ẹ̀jẹ̀ tí ń pọ̀ jù.
Mo sweat.
Olùkọ́ dábẹ́ ṣe ń sìn. A máa gbé ẹ lọ station. A máa lọ report ara wa bá a lọ.
Ẹ̀sán ẹ má ṣe yọnu, mo ti yá fi yan Ọlọ́run wà láì.
No, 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 kò ní make sense. A máa ní láti report ara wa. Ìwọ náà mọ̀ pé kò ní make sense kákọ̀ yàn ẹ́ jẹ lọ bẹ́ẹ̀. Ẹ a máa ní láti report ara wa so that wọ́n á lè tì wá mọ́lé.
Ẹ má ṣe yọnu.
Ẹ ọ̀rẹ́ mi, calm down. Báwo ni performance Ronaldo ń sìn?
Ṣé Dẹ́límà?
Cristiano Ronaldo.
Ó gùdù, ó gùdù.
Bí góòlù mélòó ló ti score sí?
At least ó ń score òǹgò méjì mẹ́ta nu máṣe kan.
Ẹ ó ṣe ń gbọ́n lọ.
Ọlọ́run ògùn.
Bí ajá lọ, smile.
Hello?
Ẹ Fọlá, ṣó ti ń gbọ́ mi báyìí? Ṣó ti ń gbọ́ mi báyìí? Ok, ibo ló wà sí?
I'm on my way home. Mo wà lọ́nà lé.
Má lọ lé o.
Kí má lọ lé, kí ló ṣẹlẹ̀? Níbo ni wọ́n wà?
Má bí mi ibi tí mo wà báyìí, má bí mi ibi tí mo lọ. Ṣé o ti bá ti dé ibi tí mo lọ? Màá pè é padà, ṣó ti gbọ́?
Kí n fi ibi tó wà lẹ́ọ̀dọ̀ ni kí n má lọ lé mọ́. Hello? Hello? Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ṣé kìí ṣe pọ́nmọ yìí ti lọ jà níbi tó lóun ti fẹ́ ṣe wèrè fún yòó sìn? Abirú wa láwo lọmọ yìí kó mi sí báyìí. Nígbà mọ́ máa jẹ́ kọ́mọ yìí ti dáràn sí mi lọ́rùn. Ah.
Pàdé mi, látàwọn nǹkan tó ń fún nǹkan tó fúnra ẹ̀ sí bisikíìtì ló ń jẹ. Wọ́n bá di fún ẹ lóúnjẹ gidi jẹ, wọ́n ló ń kọ́ sógbó eléyìí, wọ́n ló ń fún ẹ gbogbo wàhálà yìí. Níbo ni ìyàwó ọ̀gá ẹ̀ wà? Kò sọ fún wa nǹkan tá kò fẹ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ọlọ́run ò lè parọ́ fún inú mọ́jú tó wà.
Ọpẹ́ àánú ẹ látànà. Ẹ jẹ bisikíìtì ẹ, jẹ bisikíìtì.
Ẹnu mi. Mo ti yó.
O ti yó. Ẹ ṣé ok, àdìgbàdà tí àti mo débi lánàá ṣàfọwọ́ kan.
Ara ẹ̀fọ́ ẹ̀fọ́ kan.
Kò sí wàhálà sir. All right sir. Mo ti gbọ́ sir. All right sir. Bọ̀bọ̀.
Bàbá.
Wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀?
Aláyé mo ṣe bá sọ̀rọ̀ tán sí. Ó lóun fún wa ní 2 days ká fi wálé díẹ̀.
Ah! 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 Ọṣẹ lélẹ́yìí, ọṣẹ lélẹ́yìí. Ẹ ẹ
Bọ̀bọ̀.
Ọ̀gá mi.
Ibo ni létí yẹn wà?
Ọlọ́run gbọ́ tí máa parọ́ fún yín kọ́ lọ́run pè mí.
Wọ́n jẹ́wọ́ fún wa.
Ah, damn it! Ṣó ṣì níyà?
Bẹ́ẹ̀ ni wọ́n níyà, wọ́n sì níyà.
Ṣó mọ níyà ẹ̀?
Mo mọ ibi tó ń gbé. Àwọn mo mẹ́ni tó mọ ibi tí ìyá wọn ń gbé. Mo mọ ẹni tó ń gbé.
Owó mẹ́ni àbí?
Mọ́mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ló ń ràn nínú iṣan ara tèmi náà. Eléyìí ti dé tó ń sún mi sún mi. Ó ti ń sún mi kan ògiri lọ o. Tó bá dẹ̀ sún mi kan ògiri tí mo bá pajúdà, mọ́mi, gbogbo àwọn láìkí nǹkan tó máa tibẹ̀ jáde. Mọ́mi, tẹ́lẹ̀ mi ẹ̀yin ni mò ń tijú. Ṣùgbọ́n tó bá fi sún mi kan ògiri, mọ́mi, mi ní tijú yín mọ́ o. Èmi á kọ ìyàwó mi sílẹ̀ o. Má kọ̀ o.
Lágbára Ọlọ́run èṣù níyà ẹ̀mí kọ́ra yín sílẹ̀, ẹ̀mí kọ́ra èṣù ló ń gbógun, ẹ̀mí kọ́ra yín sílẹ̀. Ẹ ti jọ bẹ̀rẹ̀ látàárọ̀ ọjọ́ yín báyìí.
Ní agbára Ọlọ́run tó bá rí káàrin yìí dàrú àti ẹ̀ ló máa bàjẹ́.
Mọ́mì, ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi, ṣùgbọ́n ẹ jẹ́ kí tèmi náà yé yín.
Ó yé mi.
Èyí tí mò ń complain fún tẹ́lẹ̀ ni pé ó ń jáde òru, ó ń rìn òru, ó ń lọ party, ó ń lọ club. Eléyìí tó tún wá ń ṣe, mọ́mì, ó ń pọ̀ jẹ́ mímí lọ. Ẹ dé tó wá dé kí n máa sálé ilé tí mo fọwọ́ ara mi kọ́, mi lè wọlé sùn. Mò ń wọ̀ sùn káàkiri, mọ́mì, mò ń kẹ́rù sínú mọ́tò.
Ìjọ ń bá ọmọ ìlú yìí, ó mú ìjọ ń bá sọ̀rọ̀ tó.
Ẹ wo, ẹ̀yin náà la máa bẹ̀ kẹ́ má bínú. Ẹ ta la tún fẹ́ bẹ̀? Ṣé rí gbogbo àwọn tó dẹ̀ ń tó ń threaten yín yìí? Mo ti lọ report, mo ti ní kán post àyè sí mi sórí Facebook, Instagram. Wọ́n máa rí wọn. So ẹ ní problem, everything máa wà okay.
Yẹmi, I know you have a boyfriend.
Yes, sir.
Ṣé nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún mi, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ sí boyfriend ẹ̀?
Rárá, sir.
Rárá. Àbí jẹ́ kí n bí ẹ, ṣé nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún mi, ṣé wà tó dáa ni?
Kò dáa.
Mo ti gbọ́ dẹ̀ ni, mo ti gbọ́.
Òdodo náà, níbo ló wá rí ń sùn, níbo ló wà ń sìn, níbo ló kò dé?
Ẹ fi ibi tí mo wà yẹn lẹ̀, mo dọ́gbọ́n forí ara mi pamọ́ ni.
Ìjọ ọkọ, ìjọ torí Ọlọ́wọ́ bá, ìjọ Ọlọ́wọ́n á gbé wa ṣẹ́gun.
Àmín, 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 àmín,
Ọlọ́wọ́n á ṣẹ́gun fún wa torí Ọlọ́wọ́ bá. Ẹ máa ní rí wàhálà mi Ọlọ́wọ́ gbé
àmín mà.
Ibi orí lórí mọ yé o, nǹkan bẹ, ó ń bẹ.
yín lọ́wọ́.
Nílé ayé yìí o, àní nǹkan bẹ, ó ń bẹ, ó ń bẹ, ó ń bẹ.
Èmi ò mọ̀.
Nǹkan bẹ nílé ayé o, nílé ayé o.
Wọ́n fi ṣe ẹni. Ṣọ́ ṣépè owó yìí fún ẹni. Tó bá ti gbọ́ ọ̀rọ̀ owó báyà rẹ̀ máa máa gbọ̀n. O ò ní ro security. Káàtì ẹni pé tí ẹnìkan ló máa ṣe tí ò tún ní concern àwọn tó súnmọ́ ẹ. Ṣé bí mi bá máa wọ̀ ẹ́? Ṣé o mọ̀ pé bó ṣe ṣorí burúkú nígbà tá a wà ń kékeré nìyẹn? Ṣó rántí?
Kí ni mo ṣe?
Èmi á rán ẹ létí. Kárí 50 kọ̀bọ̀ ńlẹ̀. Tó sọ fún wa pé tíyàn bá mọ ẹni yẹn máa disappear, wọ́n fẹ́fẹ́ nìyẹn ṣògùn owó. Ṣé o mọ̀ pé ó tán gbogbo wa lọ padà wá mú 50 kọ̀bọ̀ yẹn ni? Kí ló ṣe? Kì í ṣe pé ó ń rù ẹ̀ kiri gbogbo gbà yẹn ni. Tó mú 50 kọ̀bọ̀ tó lọ fi ra fi síbí jẹ́. Ṣé o mọ̀ pé òun ló tún ti dáwọ́ lé yìí báyìí? Torí ₦20 million, nǹkan tó mọ̀ bóyá òde mọ̀, ó ṣàfẹ́ sọ̀rọ̀ tó ò lè fẹ́nu ẹ kó fi mú ẹnu ni kó ra jẹ́ kówó máa bá tiẹ̀ lọ.
Ìwọ náà gbọ́n nǹkan tó sọ ni. Ó ní 20 million. O ò sọ pé 20,000. O ò ní 20 kọ́bọ̀. Ṣé bí o 20 million yẹn? Tẹ́ pé ti bá gbà, tí mo pé ti bá ti gbà. Mo máa ra latest iPhone tó wà ń ta. Mo máa lọ sí Dubai. Mo máa ṣe party, máa ṣe birthday party. Mo lè ṣe lẹ́ẹ̀mejì nílé yìí ẹ̀.
O ò ṣe lọ́ńchìn. Àló ò lọ ọpọlọ wo nǹkan tó kà á lẹ̀ wo wàhálà tiẹ̀ nìyẹn o. Ìgbà tó ti dálẹ̀ ń sin sáré dẹ̀ ti balẹ̀. Pẹ̀lẹ́.
Ah, fóònù mi ring. Ah, mọ́mí ló ń pè mí. Hello ma. Ah, ẹ káàsán.
Dẹ́tọ́ wọ́n ní tá a bá yí fọ́ọ̀mù ẹni àfikún gbọ́ sórí bóyá ṣe ilé ayé ẹ̀ òun lọ́kùn ẹ̀ ò balẹ̀ tó ń sá káàkiri ayé, ó tún wá kó bá ọmọ lọ́mọ, ọmọ tó jẹ́ ọmọ dáadáa ni tínú mi ń dùn wípé Ọlọ́run fún ẹ lọ́kọ rere. Ọkọ ẹ ti sọ pé àfikẹ́ fira yín sílẹ̀.
Ah, Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ mi fi mí sílẹ̀, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́ kí n rí.
Ó sọ bẹ́ẹ̀ ẹ́, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ok. Ṣé ẹ ṣáà sọ pé ẹ mọ ibi tí mo wà? Ẹ má sọ fẹ́yàn kankan pé ẹ mọ ibi tí mo wà o.
Kò sẹ́ni tó mọ ibi tó wà, kò sẹ́ni tó mọ ibi tó wà, èmi àtàbúrò ẹni kọ́ la mọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tó mọ̀.
Ah, mo ti gbọ́, mo ti gbọ́ mà.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, ó dàbí pé kò ní gbọ́ títí yẹn, ẹ jẹ́ kí ó.
Ẹ́ eléyìí tó yẹ pé bí tí ọ̀tún ṣe ń dùn ni tòsí ń dùn eléyìí.
Ẹ jẹ́ n bá sọ́mi tó ti máa gbọ́. Ah, babe,
Báwo ni ṣó wa okay? Ẹ ṣáà máa bá mi rọ́jú tú gbogbo ilé.
ìkan kékeré ló pè tẹ́lẹ̀, kò ń sọ̀rọ̀ kékeré o. Ẹ wọn mọ̀.
Ẹ kú jókòó ma.
Ó ṣe nǹkan kékeré.
Ẹ káàsán ma o.
Ẹ bàbá ọkọ mi, ẹ ra o,
Ẹ ra ma.
Excuse me. Ọ̀dẹ̀ ò tí mọ̀ kankan.
ẹ ra o, láti bo
Ẹ ra ma. A gbọ́ pé àwọn kan fẹ́ kidnap ọmọ yín.
ẹ ti gbọ́ àwọn olórí burúkú àwọn aláyé bàjẹ́ tínú wọn ò ní dùn kálẹ́ tẹ́pọ̀ ọkàn wọn ò ní balẹ̀. Ohun tó fẹ́ ṣe fún mi lẹ́rí yẹn, mo lè mú pọ́ Ọlọ́run ẹlẹ́dàá mi báyìí ó máa mú wọn lọ.
Àmín,
Ẹ ó máa mú wọn ní kí àwọn àdàrà lámù kiri ká máa sá kiri kó máa ní akílà ṣe.
àmín mọ́mì, nǹkan tó gbé wa débí nìyẹn, àti bá yín mú wọn.
Ẹ ti mú wọn. Níbo ló wà?
Ẹ ní sùúrù, ẹ má káyà yín sókè jù. Ẹ mọ̀ bá ti sọ pé bá ti bá yín mú wọn, so ẹ ní láti.
Ẹ ṣe. Níbo ni má ṣàǹfààní wọn mo náà wà?
Ìdí tá a fi wá bá yín náà ni a fẹ́ ká bá wa lọ notify yẹn.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
A máa borí, a máa borí lórúkọ Jésù. Bá mi gbé fóònù fún wọn, mi ò fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn. Kí ló wí? Wọ́n tẹ̀lé àwọn guys méjì kan jáde. Kí ló lọ ṣe? Wọ́n fẹ́ fi nǹkan hàn wọ́n. Wọ́n máa ní mọ́mí tẹ̀lé àwọn guys méjì kan. Mo máa pè padà. Máa pè, ah, ooo, nǹkan ti ṣe mí.
Kí nìyẹn?
Mọ́mí tẹ̀lé àwọn guys méjì kan jáde.
Mọ́mí tẹ̀lé àwọn guys méjì.
Wọ́n lọ fẹ́ lọ fi nǹkan hàn wọ́n. Ṣo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ sìn? Ah, ara ń fún mi gan-an. Ṣé o mọ̀ pé in the next some minutes or hours gan, bí àwọn náírà ṣá, ṣé o mọ̀ pé ọmọ ń bọ̀ wá gbé mi àti ẹ̀ ṣá?
Ṣé o máa ya wèrè? Ìwọ ló máa dágbé kí n tèmi àbò lórí burúkú, ó tún ti bẹ̀rẹ̀ wèrè o. Ó ti bẹ̀rẹ̀ wèrè o. Wo bí má kó bá mi, mo fi Ọlọ́run bá bẹ̀. Oore ni mo ṣe, má jẹ́ kó dìbì mọ́ mi lọ́wọ́. Má jẹ́ káwọn èèyàn mọ̀ pé bíbá ló wá fara pamọ́ sí. Bó tiẹ̀ ṣe ń ṣe mí gan, mi ò kàn lè tiẹ̀ síta ni a ti ń bára wa bọ̀ tipẹ́. Ẹ́ òun dẹ̀ ló ń pè mí bestie sọnù yìí tó ń fi bestie ká mi láyà tó fi ń ba conscience mi jẹ́. Ṣé mo lè wùwà tó fẹ́ yẹ kí n wù? Ṣé bó yẹ kí n lé ẹ lọ ni? Gbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ bestie yìí sí, àyà mi ti ń já dàbí pé olúwẹ̀ olúwẹ̀ dá yìí ni. Ẹ́ ah.
Bestie mi, ṣé kí n má parọ́ fún ẹ?
Má parọ́ kí ni?
Ṣé kí n má tàn ẹ́?
Má tàn mí.
Kó tó di ìrọ̀lẹ́, èmi àti ẹ ti máa wà ní uncompleted building kan.
Òǹkọ́ lé ni, ṣé lórí burúkú ni ẹ ni? Wá bó ṣe ń kó wa pọ̀ yìí ló ń bí mi inú òdẹ̀jọ́, ṣàánú mi. Èmi láìkí owó ni. Ó rí pé mo ra wà yìí, mo ra wà ókè báyìí. Ẹ ìwọ nìkan ni kó máa dá sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ọmọ kó tún ti bẹ̀rẹ̀.
Yẹn ti ẹ̀ pa gbogbo fóònù mi ni because wọ́n lè lọ pè mí pa bá mi yọ fóònù yìí kí n má la mọ́.
Ìwọ ló máa fọwọ́ ara ẹ yọ, ìwọ ló fẹ́ gba 20 million.
Mo kú, mo kú, ara mi ò balẹ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti ń funra, ibo ni máa.
No, kí ló ń ṣe
Ibi orí lórí mọ yé o.
Ó máa disappear ní báyìí kan tó èdè wá bí o, ó máa disappear
Mo máa rí fóònù yìí yọ kẹ́.
Kọ́kọ́ wo àná, kọ́kọ́ wo ọmọ bàbá kò bá mo dáràn.
Nǹkan bẹ nílé ayé òwò. Nílé ayé òwò.
Ẹ wo, mi ì lè parọ́ fún yín o. Ibi tí mo mọ̀ tó wà, ibẹ̀ náà ló mo mú yín lọ yẹn. Mi ì lè parọ́ fún yín, mi ì lè pa irọ́. Ẹ̀pọ̀n ló tàgbàlagbà tí mo jẹ́ yẹn rò mọ́ mi lára. Mo lè bírú yín lọ́mọ, mo lè bírú yín lọ́mọ, ìṣàánú mi, ẹ má fìyà jẹ mí.
Ọmọ yín rò pé òun smart àbí? Nígbà tí wọ́n pè wá lánàá, tó sọ fún wa wípé ọmọ yín ti lọlé, ta trace ọmọ yín délé, a meet ẹran yìí, a béèrè ọmọ yín lọ́wọ́ ẹran yìí. Ẹran yìí sọ fún wa wípé ọmọ yín ṣẹ̀ jáde kúrò lé ni. Àwa wá sọ́dọ̀ yín, ẹ dẹ̀ sọ fún wa, ẹ sọ pé ẹ ṣẹ̀ bọ́mọ yín sọ̀rọ̀, ẹ wá sọ wípé ẹ mọ ibi tọmọ yín máa ń jẹ̀ sí, àti débẹ̀ àárọ̀ ọmọ yín. Mama, ṣé infrared lọmọ yín lò ní àbí Bluetooth?
Ẹ wo bí ṣe bá sọ̀rọ̀ tán lẹ wọlé o, kẹ wá gbọ́ ọmọ ìmọ̀mọ́mọ́ tí mo bí o, ó ní fúnra ni o. Ara máa ń sọ̀rọ̀ fún kò tí tó bá ṣẹlẹ̀ báyìí, ara ẹ̀ máa máa sọ̀rọ̀ báyìí fún mi, bó dẹ̀ ṣe máa dín náà nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní mi lè parọ́ fún yín, ẹ ṣàánú mi. Àgbàlagbà ọwọ́ ara mi ni mí.
Màmá.
Bẹ́ẹ̀ ṣe wáyé, mo bí yín lọ́mọ, mo bí yín lọ́mọ, ẹ má fìyà jẹ mí.
Màmá, ìdí áńgẹ́lì lọmọ yín. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ó máa ń rí ní tiẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tó bí wa lọ́mọ àbí? Èbí ẹ tó bí wa lọ́mọ.
Mo tó bí yín lọ́mọ, ọmọ mi tí mo ló ṣaláìsí ń jọ sí yẹn, tó bá jẹ́ pé ó wà ní ayé yìí ni, ó tó bàbá yín. Ilé kúrò fún yín.
Ó tó bàbá wa.
Àìbójú ni mò ń wò yìí, ṣé bójú yìí mò ń wò ọmọdé nìyí.
Màámi.
Ọkọ mi.
Tẹ bá ní kẹran ti dáadáa, ìgbà wo lẹ ti ké last?
Ẹkún.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ tìyẹn ni mo yí omi ń ké o. Mi ò ń ké, mi kéré, mi ò kéré. Ìgbà tí bàbá tó bí mi lọ́mọ kú, mi ò ké. Sáré gbogbo bí wọ́n yé di ojú rí tí mo ṣe, mo ń ro yín ní ro, mo mú yín mú gùn ni o, mi kì í ké o, mi kì í ké. Ọ̀rọ̀ ni máa ń sọ, mi kì í ké.
Kódà àgbà tí bàbá yín kú ẹ̀ ké.
Bàbá mi ìyẹn ló kéré. Ọmọ tí mo sọ pé ojú yín lọ yẹn, nígbà tó kú báyìí, ẹlòmíì fẹ́ lè mú mi wọlé kan máa nà mí báyìí pé kí n lè ké. Mi ò ké, mi mọ ohun tó máa ń fà mí ń ké ni, mi kì í ké.
Màámi, mo bá yín yọ̀.
Kí ló rí?
Ẹ máa kélé ni.
Ẹkún.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ń ké o.
Ṣé rí omi tó máa jábọ́ lójú yín? Ó máa jó eléyìí tó fi wòkú lọ.
Màmá, ẹkún gidi ni o, ẹ sunkún gidi.
Má jẹ́ ké o. Akíní kílẹ̀ máa tàkà. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ ti lèmi tẹ́lẹ̀, ẹ ti lèmi tẹ́lẹ̀ o, ẹ ti lèmi tẹ́lẹ̀ o.
Màmá, mo ní wojú yín, màá kó bọ̀ yín. Èyí lọ pẹ̀lú, èyí lọ bá ṣe bí kí ló ṣe yín?
Má sunkún.
Mo lejú, mo lejú, mo lejú o.
Wọ́n ní kó gbẹ́nu dákẹ́. Wòmí, tí a máa fi dé ibi tí mò ń lọ, kó jẹ́ kí ẹnu ẹ̀ kó ṣe kí ni, kó dákẹ́. Mú nǹkan kan.
Máa ṣe nìṣó.
Mo ṣọ́ àpáyé máa padà tó ti rí ọkọ ẹlẹ́gbẹ̀ẹ́, ó ti rí pé mi ò kì í ṣe kidnapper.
Mo yẹn ń lọ.
Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Gbogbo wa la ń gbà dákun bólẹ̀, gbogbo wa la ń gbà sọnù délẹ̀ o. Ta la sọ fún mi o? Èyí tí inú rùn o.
Alájí, kí ló ń ṣẹlẹ̀ náà? Ibi táwa yìí dangerous now.
Nísùúrù nísùúrù, Kasali, kí mo ti máa ń sọ fún ẹ several times. Mo ti máa ń sọ fún ẹ, tá a bá fẹ́ jáde báyìí kó máa gbé mọ́tò tó dáa. Ó wá ti sọ fún mi, mi ní gbé mọ́tò ilé, máa gbé mọ́tò míì.
Ọ̀gá, ká tó kún bẹ́ẹ̀ kò fún mi ní sign kankan. Mi mọ̀ nǹkan tó ṣe báyìí, mi mọ̀ nǹkan tó ṣe mọ́tò yìí.
Irú kí ni gbogbo eléyìí sí? Mo dẹ̀ mọ bí mo mọ bí tí mo ń lọ. Oh, no, you know how important of where I'm going. Eh? Kí ni gbogbo eléyìí sí? Kí la lè ṣe sí náà? Ó ga o. Ó ẹ pẹ́. Kí la lè ṣe sí náà? Tó ti wo radiator ẹ̀, ṣé kìí ṣe ẹ ló ṣe?
Mo ti check everything, kò yé mi mọ́ báyìí.
Ọlọ́pàá náà lè lò. Ọ̀gá, ẹ kálẹ́ jàre.
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Mọ́tò wa yìí kàn déédéé detect fault ni lójú ọ̀nà ńsìn, ó dẹ̀ níbi tí mò ń lọ tó wà very important. So a dẹ̀ ti ń wò ó bíbá ẹ látàárọ̀ sí àti ẹ̀gbọ́n mi, mo ti sọ fún dáìbà títí títí táyọ̀ dá nọ́mbà pé kó jẹ́ kí n máa mọ nǹkan tó bá ṣe mọ́tò ká tó jáde.
Ah, ẹ gbọ́, kí ló ṣe mọ́tò yín?
Mi mọ̀ nǹkan tó ṣe ìyá kọ̀dé dé ibà ló kọ̀ stop.
Mo dẹ̀ ní important place mo fẹ́ lọ.
Ó ga o. Ẹ má bínú o.
Yes sir.
Ẹ jọ, ibo lẹ ń lọ gangan?
No, ohun tó ṣe fẹ́ rọ̀rẹ́ mi kan ni ọ̀rẹ́ mi yẹn dẹ̀ máa travel láàárọ̀ la, ó ní nǹkan tó fẹ́ drop fún, ó dẹ̀ wà important.
Ẹ jọ, kí ni nǹkan tẹ fẹ́ gbé fún ọ̀rẹ́ yín yẹn gangan?
Yes sir. Mo ní hard currency tí mo fẹ́ gbé fún, so that's why mo ṣe fẹ́ tender ẹ̀ lálẹ́ because you want to travel tomorrow morning.
Owó ẹ fẹ́ gbé owó fọ́rẹ́ yín yẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Ah, ibẹ̀
So bí ṣe rí yín sí, mo wà very happy pé at least you can assist me.
ibi tẹ́ ń lọ wà important lóòótọ́. Ṣé owó yẹn ń ṣòwò tó pọ̀?
No, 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 ó ṣe díẹ̀ sà, ó ṣe díẹ̀ sà, ó ṣe díẹ̀ sà.
Kí ló máa ṣe báyìí? Kí ni mo lè ṣe fún yín o? Kí ni mo lè ṣe fún yín o?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi assistant, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. By seeing you now, I'm happy.
Owó jara o, jara ọlọ́mọ yẹn kì í sí orí olórí ipò owó. Ẹni pé kí n help you àbí?
Yes sir.
Ok,
Kò sí wàhálà, máa yẹ̀ fún yín. Kò sí wàhálà, máa yẹ̀ fún yín. Gbẹnusọ wọn dẹ ní ẹni ṣé o mọ̀ pé ojú báyìí lágbàlagbà máa ń fi ń rí nǹkan? Mo ti fojú mi rí pé àwọn bíbí kan ń parọ́ ni o. Wọ́n gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, òun ló kanu mọ́tò yìí kan ó lè níwọ̀n ẹni tí ó máa sún síwájú díẹ̀ tó máa lóun fẹ́ máa gbé wọn lọ, tó máa gba mọ́tò lọ́wọ́ ẹ̀ ni. Mo ti rí wọn ló jẹ́ kí n lọ́pọlọ mi. Ọ̀pọ̀ yìí má jẹ́ ká pẹ́ bí ní sọ́nù mọ́tò jọ tó ṣe dáadáa.
Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o?
Mo ṣe rí jọ yẹn nìyẹn o, mo ṣe rí nìyẹn o.
Dètò.
Yes, dear.
Rose, ó gbà mí lọ́wọ́ ọmọbìnrin yìí.
Adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀, èyí lè sọ fọ́kọ yín kódà.
Ọmọbìnrin yìí, láàárọ̀ ọjọ́ kejì tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀, fóònù ẹ̀ tó ń sọ yìí, ó fi hàn mí kó fọ́, kí n bóun rà mí àbí kí n bóun ṣe. Mo dẹ̀ ní rárá, mi ní fowó mi tó fóònù yẹn ṣe. Ìgbà yẹn mo ra kékeré ọwọ́ ẹ̀ fún un pé kó máa lò yẹn ná. So ìyàwó tèmi ní adúrú nǹkan báyìí lórí fóònù ẹ̀, ó ní adúrú nǹkan báyìí lórí fóònù ẹ̀, ó dẹ̀ lè sọ fún mi.
Darling, I can't talk.
Just shut your mouth. Ìyàwó tèmi ń ṣèdí bàlàbàlà ń patí.
I'm sorry about that.
No, Rose, she's not thinking, she's not thinking straight. Tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣebí tó bá fi irú evidence yẹn hàn mí, tó àbí tó ṣàlàyé fún mi pé irú nǹkan báyẹn wà lórí fóònù nígbà tá à ń sọ. Èmi kankan mo tún mention pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí Benson lálẹ́ àná o. Tó bá sọ fún mi, ṣebí irú nǹkan bẹ́ẹ̀ máa lè ṣe fóònù yẹn. Tá a bá ti rí nǹkan tá a fẹ́ fi ṣe, màá send ẹ̀ sùúrù wọ wa kọ́ wa wá sọ nǹkan tá a lè ṣe fún wa.
Anyway, Fola, jẹ́ kí gbogbo wa calm down. She understand. Mo really understand feelings ẹ. Madam, ẹ jọ̀ọ́, ẹ ní láti máa wà careful. Kò yẹ yín, ṣé rírun nǹkan tẹ́ ṣe yẹn, ó lè gbẹ̀mí lọ́wọ́ yín. Ẹ wo, tó bá sọ lórí TV pé ẹ kéèyàn kan wá, wọ́n wáyàn kan, ẹni tó bá mọ ibi tó wà, wọ́n máa fún lówó. Ẹni tó fẹ́ lọ sọ fún wọn yẹn, òun gangan ló, in fact, ló máa wà in danger jù. Tí bá lọ sọ fún wọn pé mẹ́ni tó pa Mr. Benson, ṣe rò pé mi ti ń gan dè ni?
Ah, mo tiẹ̀ ní ṣe irú ẹ̀ mọ́.
Ẹ̀yin mi yín gan òde, ẹ má bá wọn ṣerú ẹ̀ mọ́ láyé. Ẹ wọ́n wáyàn kan, missing person o, tẹ bá mọ ibi tó wà o, we will give you 50 million. Excuse me, ẹni tó fẹ́ lọ sọ fún wọn yẹn, òun fún ara ẹ̀ ó ṣeé ṣe kan pa. Ah, ah, ẹ ní láti wà careful, that was too dangerous. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe gan ma.
Fọlá, I need you to calm down, please.
Yes. I am calm.
Thank you.
Rosie, ó mọ mí dáadáa náà. Ó mọ mí. Àgbélébù mi ni mo gbà.
Don't say that.
It's my cross.
No, don't, please.
Ah, cross ni o. Àjọ law school ni. Ìyàwó mi ń ṣèdí bálabàlà padà sójú agbó.
Anyway, ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká kọ́kọ́ fìyẹn lẹ̀, a máa address yẹn later. Fóònù tá à ń sọ ìgangan bó ló wà?
Ó wà lọ́wọ́ mi, èmi ti gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ látijọ́ yẹn. Fóònù kékeré tí mo rà fún lónìí.
Ó wà lọ́wọ́ ẹ̀ nílé?
Ìyẹn ó wà lọ́wọ́ mi.
Then láti lọ mọ̀.
No, I'm sorry, Rose. I cannot go home now. Báwo ni màá ṣe délé? Báwo mo ṣe fẹ́ wọlé?
Fọlá.
Yes.
Rose ló ń bẹ̀ sọ̀rọ̀.
My bad. Mo ti ń underestimate you. Rosa.
Ọ̀gá náà kọ́ mú mi. Jídé, Jídé, Jídé.
Tamọ̀nù, tarinu, tamọ̀nù, tamọ̀nù. Ta lórí inú ọmọ ènìyàn o? Gbogbo wa la ń gbà dákun bólẹ̀. Gbogbo wa la ń gbà sọnù délẹ̀ o. Ta la sọ fún mi o? Èyí tí inú.
Rose, ó ṣe o.
Kò tọ́pẹ́.
Náà máa wà pẹ̀lú ẹ̀ ń gbogbo gbà. Rose.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Rose, Rose. God bless you. Thank you. Cross ni o. Àgbélébù